Olùṣọ́ ìjọ Sẹ̀lẹ́ gbéná wojú àwọn ọmọ ìjọ nítorí Pasuma àti Portable. Ọlátọ́ṣọ́ Ọ̀ṣọ́fà, olùṣọ́ àgbà fún ìjọ Celestial Church of Christ tó wà lágbègbè Kétu ní ìpínlẹ̀ Èkó, kọ̀rọ̀ ojú sí ọ̀kan nínú àwọn ẹ̀ka ìjọ wọn tó gbé ètò kan tí wọ́n pè ní Àṣálẹ́ Ìyìn Ankara Praise Night kalẹ̀. Kì í ṣe pé ètò ọ̀hún ni olùṣọ́ náà bínú sí o, bí kò ṣe àwọn eléré tí wọ́n pè fún ètò tí wọ́n fẹ́ ṣe ọ̀hún. Gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Pasuma àti ọkùnrin olórin tàkasúfèé ní tí ìgboro kan mọ̀ sí Portable Habeeb Okikiola Ọmọlálọ́mí ni wọ́n pè gẹ́gẹ́ bí olórin sí ilé ìjọsìn ọ̀hún. Gbàrà tí ìwé ìkéde ètò tí àwòrán Pasuma àti Portable wà nínú ẹ̀ yìí ti gborí ayélujára kan lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kọkànlá ọdún yìí làwọn èèyàn ti ń sọ ọ̀rọ̀ burúkú sí ìjọ náà àti àwọn tó wà nídìí ètò ọ̀hún nítorí irú àwọn olórin tí wọ́n pè síbẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.